A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Àpẹẹrẹ wà wípé èdè-àìyedè ti bẹ́ sílẹ̀ látàrí pínpín olórí ilé ìgbìmọ̀ aṣòfin àti aṣojú-ṣòfin sí ẹkùn fún ìpéjọpọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá tó ń bọ̀ lọ́nà. Lánàá òde yìí ní alága ìgbìmọ̀ àwọn gómìnà fún Gúúsù Ìwọ̀-oòrùn tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú fi ẹ̀hónúu rẹ̀ hàn sí pínpín ẹlẹ́kùnjẹkùn tí ó wáyé ní ọjọ́ Ajé nípasẹ̀ Ìgbìmọ̀ Alámòójútó Gbogboògbò National Working Committee (NWC) fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Èyí ń tọ́ka sí kọ́kọ́rọ́ tó fẹ́ beyín ajá jẹ́ láàárín ẹgbẹ́ òṣèlú APC síwájú ìjókòó ẹlẹ́ẹ̀kẹwàá. Akérédolú ṣe àpèjúwe ìgbésẹ̀ NWC gẹ́gẹ́ bí èyí tí ó ṣàfihàn àìṣòdodo àti àìdọ́gba. Ó ní àwọn tí wọ́n sún mọ́ ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ nínú pínpín ọ̀hún. Ní ọjọ́ Ajé tí ó kọjá ní APC ṣe ìkéde adarí ilé ìgbìmọ̀ nígbà tí wọ́n pín ipò ààrẹ sí Gúúsù-Gúúsù àti agbẹnusọ sí Àríwá Ìwọ̀-oòrùn. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Ọlátúndé Richard gbé jáde tí Akérédolú tìkára rẹ̀ bu ọwọ́ lù ni ó ti tẹnumọ́ wípé pínpín ipò ilé ìgbìmọ̀ yìí yóò fa ìkùnsínú bí wọn kò bá tètè ṣe àtúnpín rẹ̀. Ó ní kí wọ́n fún ẹkùn ti Àríwá ní àǹfààní láti kó ipa pàtàkì ní ilé ìgbìmọ̀ kí ìlàkàkà Tinubu bá lè búyọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lánàá tí yóò mú ìtura bá awuyewuye tí pínpín adarí ilé ìgbìmọ̀ ti dá sílẹ̀. Nígbà tí ó ń fèsì sí awuyewuye Sínátọ̀ àti ọmọ ẹgbẹ́ aṣojú-ṣòfin, alága gbogboògbò Sínátọ̀ Abdullahi Adamu sọ wípé ìgbìmọ̀ alámòójútó NWC yóò ṣe àtúnyẹ̀wò ìpín ẹlẹ́kùnjẹkùn náà. Ó tẹ̀síwájú wípé ìfẹ̀hónúhàn ti mú kí àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà ní ìjíròrò lórí pínpín ẹkùn. Lánàá ni àwọn tí wọ́n ń du ipò agbẹnusọ bíi Idris Wase, Aliyu Betara àti Yusuf Gagdi ṣe àbẹ̀wò sí olú iléeṣẹ́ alákòóso APC ní Àbújá láti fi ẹ̀hónú wọn hàn sí ìṣelòdì pínpín àti ìtẹ́wọ́gbà ilé ìgbìmọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá kí Gómìnà Adémọ́lá Adélékè kú oríire àṣeyọrí rẹ̀ ní ilé-ẹjọ́ gíga Supreme Court. Ní ọjọ́ Ìṣẹ́gun tí ó kọjá ní ilé-ẹjọ́ ṣe àfihàn Adeleke gẹ́gẹ́ bí olúborí nínú ìdìbò gómìnà tí ó wáyé ní ọjọ́ 16 oṣù keje ọdún 2022. Oyètọ́lá nínú àtẹ̀jáde rẹ̀ ni ó ti sọ wípé ìdájọ́ ilé-ẹjọ́ gíga kò tẹ́ ẹgbẹ́ òṣèlú òun lọ́rùn àti àwọn alátìlẹ́yìn òun, síbẹ̀ òun gba kámú kí ìfẹ́ àti ìdàgbàsókè lè jọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wáá rọ gbogbo ẹgbẹ́ òṣèlú APC, àwọn alátìlẹ́yìn rẹ̀ àti gbogbo àwọn tí ó dìbò yan òun kí wọ́n gba ìdájọ́ náà gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run kí wọ́n sì tẹ̀síwájú. Ó gbé oríyìn fún àwọn àgbà ẹgbẹ́ ní ìpínlẹ̀ àti gbogboògbò fún àdúrótì wọn nígbà tí ẹjọ́ náà ń lọ lọ́wọ́. Ó wáá fi kún un wípé ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ òun lógún, nítorí náà òun ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹnikẹ́ni tàbí àjọ tí ó bá ní irúfẹ́ ọkàn bẹ́ẹ̀ fún ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation bákan náà. Ìjọba àpapọ̀ ti ṣàlàyé ìdí tí ìgbìmọ̀ ìjọba ṣe ń bu ọwọ́ lu àkànṣe iṣẹ́ tí iye rẹ̀ jẹ́ àìmọye bílíọ̀nù náírà ní ó ku ọjọ́ 18 kí Ààrẹ Muhammadu Buhari gbé ìjọba sílẹ̀. Mínísítà fún Ìrìnnà Muazu Sambo àti akẹgbẹ́ rẹ̀ fún Ẹ̀sùn Omi Sulaiman Adamu ṣe àlàyé wọ̀nyí lẹ́yìn ìjókòó ìgbìmọ̀ wọn. Sambo, nígbà tí ó ń dáhùn sí ìbéèrè bíbu ọwọ́ lu àkànṣe iṣẹ́ tí wọn kò lè ṣe kí sáà wọn tó parí, sọ wípé àwọn kò ní èrò mìíràn lọ́kàn ju kí àwọn ṣiṣẹ́ lọ àti wípé ọjọ́ péréte tí ó kù kò lè dáwọn lọ́wọ́ kọ́ láti má ṣe ṣiṣẹ́ tí wọ́n yan àwọn fún láti ọdún 2019 títí di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023.
Ó wá ṣe ìbéèrè wípé ṣé kí àwọn dáwọ́ iṣẹ́ dúró nítorí pé sáà wọn ti fẹ́ parí ni? Ìjọba yìí gbọ́dọ̀ ṣiṣẹ́, àwọn sì lérò wípé ìjọba tí ó ń bọ̀ náà gbọ́dọ̀ ṣiṣẹ́ títí di ọjọ́ tí ó kẹ́yìn sáà wọn. Ó tẹ̀síwájú wípé iṣẹ́ àkànṣe ní ìpele tí ó sì máa ń gba àkókò àti wípé àwọn ṣì ń ṣiṣẹ́ lórí ìṣúná ọdún 2022. Ní àfikún, Adamu sọ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí àwọn dé bá ni àwọn kò mọ ìbẹ̀rẹ̀ rẹ̀, ìdí nìyí tí ìjọba tí ó ń bọ̀ ṣe gbọdọ̀ tẹ̀síwájú níbi tí àwọn bá bá a dé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ọ̀kan lára àwọn ìgbìmọ̀ tó ń ṣe ìpolongo ààrẹ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀ka ti ìpínlẹ̀ Imo, Tony Enoch, ní àwọn agbébọn ti yìnbọn pa. Enoch tí í ṣe ajagun-fẹ̀yìntì àti ìbátan fún gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, ni a gbọ́ wípé wọ́n pa ní agbègbè Orlu, ìlú abínibí gómìnà. Enoch tí ó jẹ́ adarí fún àkànṣe iṣẹ́ ìlú Orlu àti alábàáṣiṣẹ́pọ̀ fún Sẹ́nẹ́tọ̀ àṣẹ̀ṣẹ̀yàn Osita Izunaso, ni wọ́n pa nígbà tí ó ń bọ̀ láti ìgbìmọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC tí ó wáyé ní olú alákòóso ìwọ̀-oòrùn Orlu. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn tí wọ́n pa á tán ní agbègbè Technical School, àwọn agbébọn náà ju òkúu rẹ̀ sí ẹ̀yìn ọkọ̀ọ rẹ̀. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ sọ wípé wọ́n dènà dè é lẹ́gbẹ̀ẹ́ igbó níbi tí wọ́n ti pàṣẹ fún un kí ó páàkì ọkọ̀ọ rẹ̀, lẹ́yìn èyí ni wọ́n yìnbọn fún un lórí lẹ́ẹ̀mẹ́ta kí wọ́n tó ju òkúu rẹ̀ sẹ́yìn ọkọ̀. Ipa ẹ̀jẹ̀ẹ rẹ̀ ni wọ́n kófìrí lábẹ́ ọkọ̀. Agbẹnusọ ọlọ́pàá fún ìpínlẹ̀ náà, Henry Okoye, sọ wípé wọn kò tíì fi ọ̀rọ̀ náà tó òun létí, ó sì ṣèlérí láti kàn sí àwọn akọ̀ròyìn lẹ́yìn ìwádìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.